Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Relative. Ṣé ti rí? I am a distant relative. I am from Ekiti. Ṣé ti rí? Ṣé mo parọ́? Nǹkan tí mo sọ ń bíbá, ṣé ó yàtọ̀? Nǹkan tí mo parọ́ ń sìn, ṣé ó yàtọ̀? Wèrè lẹ́gẹ́mì àmì ps ló ń jẹ́ lẹ́gẹ́mì àmì, òun ló ń lo lẹ́gẹ́mì àmì yẹn o, tó ń sọ pé mi ń parọ́ yẹn, olórí burúkú ara ẹ ní comment section. Lẹ́gẹ́mì àmì, ṣé mo parọ́ mọ́ ẹ? Ó ní I am a distant relative to baba Mohbad. Ṣé rí pé ó tún fẹ́ gbé wọ̀ mí lára bẹ́ẹ̀ yẹn? Ó tún fẹ́ sọ fún mi wípé àlóhùn ni Múyìwá bàbá Mohbad sẹ́ẹ̀. Now, ó ní I am from Ekiti, my grandma is from Ìkẹrẹ. Ṣe ti rírọ́ tó ń pa ọmọ Ìjẹ̀bú? Ọmọ Ìjẹ̀bú, irọ́ ló ń pa o. Ó ní what does that matter? Ó ní what does that matter? Ó fẹ́ sọ pé that does not matter, àbí mi tẹ̀mọ̀ kan tó fẹ́ sọ bẹ́ẹ̀. Ó ní it's a shame for someone like me to be related to. Ṣé ti rí? Ẹ wá wo ibi tó tún fi gbé wọ̀ mí lára ń bẹ̀ yẹn o. Ẹ máa gbọ́. It's a shame for someone like me to be related to Mohbad and he went through all that while he was alive. Ó ń ṣàlàyé fún mi pé ìdí tóun fi ń ná gbogbo owó yẹn nìyẹn. It is a shame for me, fún àbúrò mi, relative mi, cousin mi, láti go through irú nǹkan bẹ́ẹ̀ yẹn while he was alive. Ó tún kú tán rẹ́dẹ̀rẹ́dẹ̀ yẹn pé ìdí tóun fi ń ná gbogbo owó yẹn, tóun fi ń rìn kiri bí ìgbóná, ìdí yẹn nìyẹn, pé torí òun jẹ́ family Mohbad. That is nothing to be proud of. Ó ní kò ń ṣe nǹkan téèyàn ń proud fún, pé in fact ọkàn òun bàjẹ́ gan, nǹkan tó bà ń lọ́kàn jẹ́ ni. Ṣó ti yé yín? Mo wá ní if you are a distant relative, why are you against people to talk about justice for Mohbad online? Ó ní God protection has debunked that now. Ìyẹn God's protection. Ṣé o ti rí nǹkan tó ṣe? Torí ìjọ yẹn tó wá ń sọ fún Kìnìkan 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 kìnìkan.
Sọjọ́ yẹn.
Ṣé o rí pé ìwọ ló ń tì síwájú fún mi? Ìwọ ló ń tì síwájú.
Ṣé
O rí pé tó bá pọ̀ wà lẹ́gbẹ̀ẹ́ mi, ó yẹ kí wọ́n kọ́ ṣá ẹ ní slapping ni. Ó yẹ kí wọ́n kọ́ ṣá ẹ ní slapping. Ìjọ yẹn mò ń bẹ hug, mò ń sọ fún ẹ, mò ń sọ pé à kìnìkan kìnìkan bí so ẹja gbàgbé yẹn.
Mi ti bẹ́ẹ̀ tí lọ́wọ́ ẹgbà yẹn o, kò sọ kinní fún mi o.
Wá ní
Mi ti
Ó wá ní note, mò ń bọ̀ ẹ tí wọn náà fi ń kú gan báyìí. Mo wá sọ, mo ní note that you are from Ikere doesn't mean you are related to Aloba. Please má gbé yẹn wá sọ́dọ̀ mi. Ṣe rí i pé mo stubborn? Mo stubborn gidi. Ẹ wo ibi tó ti wá rẹ́rìn-ín bíbà. Why are you stubborn, old girl? Ṣe rí i pé gbogbo nǹkan tí mo sọ náà lẹ bá ń bíbà ń sìn? Ṣe rí i pé gbogbo nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀ lẹ bá ń bí? Ó ní kí ló dé tó stubborn? Ó tẹ ọkàn ẹ lé, ọkàn òkúta ló ní, pé kí ló dé tó stubborn pẹ̀lú bí mo ṣe ń try àti mo ṣe ń bọ́, bí mo ṣe ń try àti gbé súnmọ́ ẹ ló ń ṣe kí n tó ń dá padà. Kí ló dé tó stubborn, Ondo girl? Ó wá rẹ́rìn wípé so lady yìí ó ká mi ṣá, àṣọ ń ká mi. So nígbà tí mo wá sọ bẹ́ẹ̀ yẹn pé kí ló dé, even if you are from Ikere, it doesn't mean you are related to them. Ó wá ní anyway, how does that matter? Ṣe rí i pé ó ti kúrò mẹ́rin pé irọ́ tó ń gbé wá fún mi, pé irọ́ tó ń gbé wá fún mi pé kémi lè gba tòun pé kò wọlé. Ó wá ní ẹ jágbé yẹn tìjọ́, jápà yẹn tìjà gbé sẹ́gbẹ̀ẹ́ pé kinní kan. Ó ní anyway, how does that matter? Ó ní they are changing story. Ṣe é pé mo ti ka níbi pé kò ń ṣe bàbá Mohbad family ẹ̀ ni. Mo á ní on this case, I can't believe God's protection. Mo ní I can't believe God's protection. Ìgbà tó ṣà ń gbé ṣebí God's protection ti debunk ẹ̀, ṣebí bó ti debunk ẹ̀. Wọ́n á ní wò bọ́ síbí báyìí, mi ò believe God's protection torí pé o ti gbọ́ tí God's protection sọ pé ẹ bọ̀dá yẹn ẹ kèdè àti justice o. Mo ní mi ò believe, I cannot believe him. Ó wá ní call me on WhatsApp, let me explain myself to you. Ó sọ bẹ́ẹ̀.
So ìgbà tí ó sọ pé, tí mo sọ pé on this case I can't believe God's protection, ah, ó wá ní ó ga o, ó ní nà wá o, ìwọ ọmọ ó ṣe, you are just bent on being stubborn. Ṣó ti eyín pé na wá for you o, na wá o. Ó wá ní okay, tèmi ò bá tẹ̀ tún believe o, ṣe rí i pé owó tó ń fún wọn yẹn, ó fi ń buy love fúnra ẹ̀, ó fi ń buy love. Bó ṣe ń gbé sán tó ń ṣe dáadáa sí wọn yẹn, ó fi ń buy love so that tẹ bá fẹ́ máa confirm, ẹ máa confirm lọ, àwọn wa máa sọ fún gbà èèyàn gidi dẹ̀ ní o, justice ló wà fún o. Ṣe rí i pé ibi ìbáyìí ló ti, excuse, ṣe rí i pé ibi ìbáyìí ló ti wá tú àṣírí ara ẹ̀ ń sìn pé owó tó ń fún wọn yẹn, bóun ṣe ń ṣe sí wọn yẹn, pé òun fi ń buy love fúnra ara òun ni. Ṣòtò wá ní pé okay, if you don't believe God's protection, will you believe Gurezi? Ṣe ti rí? Will you believe Gurezi? Mo ní God's protection has been brainwashed. Ṣé ti rí? Mo ní God's inú inbox rèé o, èmi ò kí ń ṣojú ayé. Ṣé ti rí pé mi ò kí ń ṣojú ayé? Nǹkan tèmi mo ti máa ń sọ fún yín pé nǹkan tí bá ń ṣe níta, òun ni mò ń ṣe in my closet. Closet nínú inbox yìí, ṣó ti yé yín? Ṣe pé mò ń gbé fún nínú inbox, mo dẹ̀ ń gbé fún níta. Ẹ̀hẹ́n. So mo ní pé God's protection has been brainwashed. Ó wá ní ìwọ just call Gurezi tó nítorí pé ó ti kó sórí Gurezi, ó ti mọ̀ pé òun ti ṣe dáadáa sí Gurezi. Tóun bá tẹ̀mí bá pe Gurezi, Gurezi àkànwá sọ fún pé èèyàn gidi ni, justice for justice ni, justice ló wà fún un. Ṣé nǹkan tí mo sọ yẹn ṣó yé yín pé tó bá ti kówó fún wọn, wọ́n lè máa sọ dáadáa nípa ẹ̀? Now, nígbà tí mo wá ní pé God's protection has been brainwashed, ó ní by who? Ó ní by who? Nígbà tó ní will you believe Gurezi, èmi náà wá dá lóhùn, mo ní pé don't mind if I will believe Gurezi. Mo ní má mind bóyá mo máa believe Gurezi or not. Mo ní but God's protection has been brainwashed by you. Ṣe é rí? Ẹ bá ń kà á dáadáa, by you, she brainwashed. Now ó wá ní àgbà òṣìkà ló ń gbọ́ ẹjọ́ ẹnìkan dájọ́. Ẹ̀hẹ́n. So ó ní and I know you, mo ń bọ̀ o. And I know you to be a honest lady that stands on the truth. Ẹ bá mi ẹ pàtẹ́wọ́ fún mi, Mr. Lati. Very good. Kẹrí PS rèé o, PS, PS sórí gbogbo text tó gbé wá fún mi, bó ṣe ń gbé wá mò ń ṣe dá padà fún ẹ. Ṣó ti rí? Ẹ gbọ́ nǹkan tó sọ. And I know you to be a honest lady. Ah. I know you to be a honest lady that stands on the truth. Ṣe ti gbọ́? Ẹ̀hẹ́n. So ìgbà tí mo wá ní pé don't mind if I will believe Gurezi or not. Ó wá ní, ó ní so call Gurezi. Mo ní, ó ní kí n call Gurezi. So wá sọ, ó ní don't let blackmailer mar your judgment. Let them bring evidence of me asking any of them out.
Hey. Mummy Kọfí, ẹ wo gbogbo Ẹ wo gbogbo nǹkan tẹ́ ń kà látàárọ̀.
Ṣé ká close ẹ̀?
Ṣé ẹ̀yin ò ṣe fààyè room lẹ̀? Ẹ fààyè room lẹ̀ láti fi owó lọ̀ yín, àbí òye yín? Ẹ fi ẹ gbójú sílẹ̀, ojú yín ò smile pẹ̀lú ẹ, ẹ cooperate pẹ̀lú ẹ, ìtorí ẹ kò sí room láti fún ẹ̀yin lówó. Kí ló táwọn yòókù náà lè ṣe bẹ́ẹ̀?
Bọ̀dá Láti, ṣe rí àárín yẹn, kì í ṣe pé kò sí room. Sister Comfy ò béèrè. Mo ti sọ mo máa ń sọ times without number. Kò ń ṣe pé ó máa dédé wọ inbox yín fún yín lówó. Tẹ́ ẹ bá ti béèrè lọ́wọ́ ẹ̀ ló máa fún yín. Gbogbo time tí gbogbo owó tó fún mi yẹn, kò dédé fún mi o, wàláì, kò sí bí kò dédé fún mi.
Hold on.
Èmi béèrè, èmi fi mọ̀ pé bóyá lóòótọ́ ló fi date Tóyìn àbí irọ́ ni.
Mi ò pa live.
Ah, okay.
A ṣì wà live.
Mo wà lórí iṣẹ́ ẹ yóò live.
Ẹ nà.
Okay.
Máa bọ̀.
Mo fẹ́ sọ̀rọ̀ sí ẹ mo tẹ máa mo fẹ́ drive sí mi ẹ̀ṣẹ̀ wọnú mọ́tò wọn ṣe play button ni. Ṣé wọ́n gbọ́ mi lórí live?
Yẹ wọ́n ń gbọ́ ẹ̀. Làgàtà ló ń sọ̀rọ̀ o.
Ó yá, wọ́n gbọ́ ẹ, quick.
Okay. Mo wà in and out lórí live yín. Mo gbọ́ voice note kan tí God Protection play. Mo máa fẹ́ tàn mọ́lẹ̀ díẹ̀. Bó ti ní màá tan live lẹ́nu náà later tẹ́ bá parí show yín. Ṣe rí voice note kan, owó kan tó jẹ́ bí tó sọ pé owó kó fẹ́ dá padà, tí Tóyìn fẹ́ dá padà fún bọ̀bọ̀ yẹn. Gbogbo period yẹn, kò sẹ́ni tó mọ̀ pé anti justice ni bọ̀bọ̀ yẹn ṣe get. So ó try láti fi so many things lọ èmi fúnra ara mi gan. Òun ló fà á tó yẹ pé mo fẹ́ sọ̀rọ̀ lánàá bọ̀ ẹ̀, torí pé ẹ ṣó tẹ̀ ń ṣe yẹn lẹ́fi ní pé kí n jẹ́ kí kẹ́ni ẹnìkan sọ̀rọ̀ àbí nǹkan kan náà kí tó sọ̀rọ̀. Ok, Bramuyiwa Alọ́ba ó wà lórí live lẹ́yìn àná yẹn ní ó jẹ́ kí n sọ̀rọ̀ débi ọ̀rọ̀ yẹn. Ṣé rí, a lot of people mọ̀ pé nǹkan tí bọ̀bọ̀ yẹn ṣe nìyẹn. Ó try láti gbé everybody mọ́ra. Ṣé ẹni tí ò bá ti lè gbé mọ́ra, á wá lọ set up dragging fún yín lóríṣiríṣiríṣiríṣi. Ṣé rí owó tí Tóyìn fẹ́ dá padà yẹn, it was the period tí mo bá on drag mi gan gbà yẹn. Òbọ̀bọ̀ yìí ló lọ set dragging yẹn up fún mi lọ́dọ̀ Aries, ọ̀dọ̀ àwọn Àdùkẹ́, àwọn ọmọ success, gbogbo wọn gbà.
Dragging tí ò ń ṣe kékeré àti lọ́dọ̀ Àdùkẹ́ gan.
So nígbà tó wá yá bọ̀dá Láti, mo wá Tóyìn wá message mi pé, "Ah, Lagata, ah, mi mọ mi bá Tóyìn sọ̀rọ̀, mi kàn máa ń rí i ṣé mo." That was the first time that chat wá ní à ṣé kí ló ṣẹlẹ̀ tán àwọn people yìí drag yín báyìí? Ah, mo ní èmi náà mọ̀ o, nǹkan tó fi ń drag mi báyìí o, nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn. So kò pẹ́ náà ni mo wá ká pé bọ̀bọ́ yìí ló set drag yẹn up fún mi. Àwọn ọmọ success náà ló pè mí pé bọ̀bọ́ yìí sanwó fáwọn o, pé káwọn drag mi o. Àníbọ̀dá Láti ọmọ àti message mi ní alẹ́ èdè ibi táwọn fẹ́ drag mi lọ́la ń sìn. Ọmọ success máa dẹ̀ message mi pé, "Ah, Lagata, àwọn drag yín lọ́la o."
Politics word.
I have the evidence o, I have the evidence o.
Politics word.
Ó máa send mi báyìí message pé ọmọ success á sọ pé, "Lagata, ah, ẹ wo, a máa drag yín lọ́la o." Ẹ ti understand? And now o pé, ah, ẹ máa drag mi lọ́la kẹ̀, kí ni mo ṣe?
Lára.
Ẹ ọ ní kinní kan mú ìwà ps kan ibẹ̀ mo ti wá ká bọ̀ torí Tóyìn jẹ́ ọlọ́rọ̀ mi, mo wá sọ fún Tóyìn pé àbọ̀bọ̀ kan wà o, bọ̀bọ̀ yẹn ló ń jẹ́ kó máa drag mi o, kíní kan kíní kan o.
Politics word.
Ní Tóyìn fi wá sọ fún mi gbà yẹn pé, à, wèrè máa ní bọ̀bọ̀ yẹn, ó máa sliding sí DM òun náà tó ń toast òun kankan bẹ́ẹ̀ yẹn. Mi mọ́ pa owó àbẹ̀nìtì bọ̀jẹ́ rí ń pa owó tí ó fẹ́ dá padà yẹn. Gbà tí mo wá evidence oríṣiríṣiríṣi tí mo wá send ẹ̀, tí mo bá Tóyìn sọ nípa bọ̀bọ̀ yìí, ní Tóyìn fún un pé, ah, ọmọ òun ò lè ṣe, ó ní kóun lọ bóun ṣe surprise birthday fún mummy ẹ̀ ni. Kò ń ṣe pé bóyá ó ní kó lọ gba OPS kankan about that return money ni o. Ṣé ń gbọ́ mi báyìí láti? So ó wá Tóyìn wá ní, ah, Làgàtà, ẹ ṣé o, pé òun náà ń ronú pé bọ̀bọ̀ yìí kankan àti gbà yẹn dẹ̀ mo mọ̀ pé Tóyìn ó ti já sí pé ṣe mọ̀ anti justice bọ̀bọ̀ yẹn, ó dẹ̀ yẹra fún un, tó jẹ́ pé ó tún wá fẹ́ da àárín èmi àti Tóyìn, tó lọ parọ́ mọ́ mi lọ́dọ̀ Tóyìn pé èmi sọ̀rọ̀ ẹ̀, ó ṣáà ń pa oríṣiríṣi irọ́ ṣá.
Mummy J. Thank you.
Voice náà tó lè bá bọ̀bọ̀ yìí ṣe mọ́ ló fi dá owó yẹn padà, ló fi dá padà fún un.
Yẹmi.
Tí bá wá live later, I will say a lot that I know and why my name has been dragging. I thank God pé mi ò bá sọ̀rọ̀ owó kankan àbí nǹkan kan bọ̀. Nǹkan tó fẹ́ ṣe nínú justice for Mohbad tó sọ fún mi, tí mo dẹ̀ pé àwọn tó yẹ kí n pè, likes of Baramuyiwa America, likes of Baba Mohbad, mo ṣàlàyé fún wọn torí ó kọ́ parọ́ pé family wọn ni òun ló parọ́ fún mi. Ìjọ birthday mi gangan, March 27, ni bọ̀bọ́ yìí béèrè fún nọ́mbà mi.
Kí ló ló ń wá?
For the gift yo, ẹ ṣé gan.
Kí ló ló wá? Kí ló ló ń wá nu justice?
Ó ń drag mi nígbà yẹn ni ní comment section wọn àtàwọn Perry. N bá lọ message Perry pé kí ló ṣẹlẹ̀ tẹ́ ń drag mi? Ó ní à ń ṣọ́ ẹ kíní kan, ìwọ ló ń block àwọn justice. Ah, mo wá lọ bá pé ọ̀gbẹ́ni, mi ò mú ẹ́rì náà. Gẹ́ẹ̀ kan wà lamẹ́ríkà, Àríkẹ́.
O ti jump ọ̀rọ̀ ẹ.
Àwọn àtọmọ success ló pè mí.
Ó Fẹ́ sọ, ó ní ó sọ fún ẹ nǹkan tóun bá tóun nídìí nínú justice.
Ó fẹ́ Ó fẹ́ ní 2000, no, nígbà tí ó pé one year tí Mohbad fẹ́ pé one year tó kú, ó wá message me sometimes around April.
Ó wá pè mí pé, ah, ọ̀rọ̀ wà ó. Mo ní kí ló ṣẹlẹ̀? Ah, ó lóun láwọn èèyàn púpọ̀ tó ń ṣiṣẹ́ fún òun o, pé kí kan pé justice lòun pé justice lòun jà fún, pé justice lòun jà fún o.
Yẹmi 06, thank you.
Mo ní rọ anti justice ó ní òun fẹ́ kí ẹ̀kan ní ọ̀dọ̀ àwọn anti justice kankan bẹ́ẹ̀. Ó ní rọ o, òun kàn máa ná comment, ó ṣáà ń defend gbogbo ẹ̀. Àwọn ọmọ sọ́sẹ̀tẹ̀ ló wá sọ fún mi pé, Làgàtà, ẹ bá wa ṣe investigation lórí bọ̀bọ̀ yìí o, pé nǹkan báyìí, ó send passport òun o, ó send gba, ó send àwò sí sóhun o. Mo ní sọ ní gbogbo kíní yẹn lọ́wọ́? Ó ní yẹ ọmọ sọ́sẹ̀ send ẹ̀ sí mi, knowing that three other people gan ti message mi pé bọ̀bọ̀ yìí send passport òun àti kankan sóhun. So bàtẹ́mi wá bá sọ̀rọ̀, mo wá ní Mo wá ní anti justice ni ẹ.
Politic word. Thank you.
Ó wá ní irọ́, ó wá ń try láti prove ara ẹ̀ pé òun ṣe anti justice.
Bọ́lá Jọbí.
Ó wá send the petition Prime Boy, ó send gbogbo information, ó ṣàbẹ̀rẹ̀ sí send ẹ̀ sí mi.
Bọ́lá
Ah, máa wò pé báwo ni bọ̀bọ̀ yìí ṣe ní gbogbo adúrú information báyìí lọ́wọ́. Mo wá message àwọn tí mo mọ̀ pé wọ́n wà legal pé, ah, ẹ̀gbọ́n bàbá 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 ẹ̀. Wọ́n wá ní pé, ah, òun ló gba lọ́ọ̀yà fihàn kan Fún Prime Boy.
Bọ́lá.
Ó dẹ̀ mọ́mọ́ gba lọ́ọ̀yà yẹn láti fi lè máa get information fún àwọn wherever tó ń get information fún ni. So voice note ẹ gbọ́ tí mo gbọ́ tó play nípa owó tí Tóyìn dá padà yẹn, I was aware. Mo dẹ̀ gbà tí mo bá Tóyìn sọ, tí mo ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀ fún Tóyìn, ni ó wá wò pé àbọ̀bọ̀ yìí lóòótọ́ pé kò ń ṣe for justice for Mohbad.
Ó ṣe.
Ṣùgbọ́n tí Mohbad wá pé ọdún kan, ó wá ní òun fẹ́ ṣe show ní London, one year anniversary, pé ó ká máa òun máa ṣe show, òun máa pe Davido, òun máa pe kinní kan, òun máa, ah, wọ́n á rò pé ẹni tí wọ́n fẹ́ sin táìtì rẹ̀ ń tó pa, ó fẹ́ ṣe show, òun máa ó fẹ́ make owó, òun ṣe T-shirt kan. In fact, ó send T-shirt yẹn sí mi. Aṣọ yẹn ló wọ̀ níjọ́ yẹn gangan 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 tó ṣe tó interview ẹ̀, tó fi wá ṣe damage control yẹn. Ṣe ti understand?
Bọ́dà làtọ́ yẹ kẹrẹ́rìn.
Mi ò gbọ́ nǹkan tí ẹyẹ sọ bọ̀.
Wọ́n ní Wọ́n ní mọ́mí kọfí ni wọ́n ní kí n rẹ́rìn.
Bọ̀dá Láti, ẹ bá mi béèrè lọ́wọ́ Làgàtà pé time wo ni àwọn tó yìn mọ̀.
Mo wá Ṣàlàyé àwọn nǹkan kan fáwọn
Bọ̀dá Láti.
Hold on, Lagata, ó ń bi ẹni ó ń bi ẹni question kan, ó ń bi ẹni question
Èmi ò
Pé Month wo ni àwọn tó yìn sọ fún Làgàtà pé anti justice ni máa yẹn?
kan, listen.
Month wo?
No, èmi kọ́ mo sọ ẹ, Tóyìn kọ́ ló sọ fún èmi, èmi ni mo sọ fún ọ torí ọmọ Sussex.
Ẹ mo ní month wo, month wo, month wo?
Mo ní Month wo ni wọ́n sọ fún un náà? Month wo ló sọ fún wọn?
Ẹ dúró náà, jẹ́ orí fóònù mi. Ẹ hold on. Hold on. Torí mi ìfẹ́ wa, èmi ní máa jáde lẹ́nu tẹ́lẹ̀, màá wá sọ̀rọ̀ nípa ẹ̀ because mo rí tí wọ́n ní Àdùkẹ́ sọ pé èmi àti ẹ̀ lájọ arrest Bíntín tó tàn ló ń drag lọ́dọ̀ Papariano. I'm not gonna give that one relevance because I don't know.
Òun ló arrest Bíntì o. Òun ló
Bọ̀bọ́ yẹn ló
Set Bíntín up.
Set Bíntì up.
Wọ́n lóun ló arrest Bíntín.
Bọ̀dá Láti, ẹ jẹ́ kó sọ month, ẹ jẹ́ kó sọ month, kó má fọbẹ̀ yẹn, ẹ jẹ́ kó sọ month, ẹ má jẹ́ kó fọbẹ̀ yẹn pé month wo.
Orí ẹ gbalẹ̀ ni mo ní mo fẹ́ wo fóònù mi, tí o ti bá wo fóònù mi kí n má sọ̀rọ̀ ìwọ ni mo máa.
Ok, Làgàtà, ok.
Ah, ṣé kí ewé ní ìdẹ̀ fi máa kójú sókè tí wọ́n lọ ní kí n kí.
Làgàtà, ìwọ wá ni, ṣé mo bá yín jà ni? Ṣé mo bá yín jà ni?
Ọjọ́ wa ní má jẹ́ kó fò bẹ́ẹ̀, má jẹ́ kó fò bẹ́ẹ̀.
No. Òun kàn sọ pé kó má escape mind ẹni ipe ká clarify.
Mo ní ẹ má jẹ́
Ẹ mò ń wo fóònù mi lọ́wọ́ bẹ́ẹ̀.
No, òun ò mọ̀ pé wọ́n ń wo fóònù, ó ti get, òun á wò pé
Ẹ tó wo fóònù tán Lágàtà, bóyá ẹ gbàgbé ńgbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀.
Fóònù jẹ́ tó máa ń le díẹ̀ díẹ̀ ni.
Bó ṣe
Èèyàn ọmọ Ìbàdàn, ní sùúrù.
Ó mọ̀ pé small body
No, kọ́ máa wo fóònù wọn lọ́nà tó bá sọ̀rọ̀. Time gbà yẹn, Làgàtà, tẹ́ bá ti gbàgbé kí n rán yín létí, tó ń drag yín gbà yẹn yí pé wọ́n yẹn ní òwò èèyàn kan lọ́wọ́ kẹ́ má post ẹ̀.
Yeah, ó message mi máa yẹn, mo rántí dáadáa. Mo fẹ́ rántí month yẹn ni mo ń bọ̀ tí mo bá Tóyìn sọ, tí Tóyìn fi sọ fún mi pé òun náà ti wò pé wá sọ fún mi pé ó ní kóun lọ bóun ṣe party fún mummy òun, pé nǹkan nǹkan bẹ́ẹ̀ yẹn, pé ah, òun ò ní lè ṣe party yẹn mọ́ o, òun máa lọ dáwó yẹn padà fún un. Kíní kan mo ní kó lọ dá padà o.
Ok, òun ní voice note ibi tó yé alákọ̀ọ́kọ́ yẹn.
Òun ní voice note tèmi gbọ́ ẹ, bẹ́ẹ̀ ni tèmi gbọ́ yẹn. So mo ń bọ̀, mo ń wo, mo ń try ó message yẹn pọ̀, so mo ń try láti scroll up. So ṣe rí ti Tóyìn yẹn.
Bá Set up ayé ni bọ̀bọ́ yẹn, wàláì.
Because she spoke to me about it and I advised her that she should please Return that money, kó má ṣiṣẹ́ yẹn o, nǹkan kan bẹ́ẹ̀ yẹn. And Tóyìn sọ fún mi nípa ọ̀rọ̀ trailer kan náà. Ó sọ fún mi nípa ọ̀rọ̀ pé trailer ti pé ó fẹ́ ṣe sàárà fáwọn, ó fẹ́ ṣe bí àwọn kó fáwọn èèyàn ló ń jẹ àbí nǹkan kan gbà yẹn. Ó dàbó jẹ́ ti ṣe yẹn gan. I'm not sure, but after tí mo bá sọ̀rọ̀ yẹn ló wá, mò ń bọ̀, mò ń scroll up sókè. So ó máa wá sí inbox, ó máa send the proof sí yín pé, ah, òun justice lòun sẹ́, á fẹ́ convince yín pé kíní kan. Fúnra ra ẹ̀ ló send owó tó send tèmi sí mi. Fúnra ra ẹ̀ ló send ẹ̀ sí mi, receipt, fúnra ra ẹ̀.
Problem tí màá yẹn ní nìyẹn.
Fúnra ra ẹ̀ ló send nọ́mbà Aries sí mi pé nọ́mbà Aries lélẹ̀, òun máa sọ fún Aries kó má drag mi mọ́, má worry.
Send Ti tèmi yẹn sí mi, tó bá ṣe tán, send tẹ slip tèmi.
Máa send ẹ̀. Pépérépé ń bọ̀ ah, mo ń bọ̀ mo láti wo gbàtà sọ̀rọ̀ ló pa ọ̀rọ̀.
Ẹ o lè fara.
Ok. Gbogbo this time tí Tóyìn message mi tá a kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ was in May lèmi àti Tóyìn sọ̀rọ̀. So down the line ni ọ̀rọ̀ PS yẹn wá come up tí mo wá ṣàlàyé fún pé
Bọ̀dá Láti, ṣé kí n sọ̀rọ̀ síbẹ̀ yẹn?
pé bọ̀bọ́ yẹn Pé àwọn ọmọ success lọ pé Lórí matter yẹn.
Senior Lagata, seniority daddy Lagata.
Lórí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí, Perry bá mi jà, mi ìmọ̀ kan tí mo ṣe fún ó bá mi jà lórí ẹ̀. Ó lọ ń parọ́ pé èmi ń bá èmi fẹ́yàn kan, èmi ń ṣe kíní kan. Àwọn yẹn wá ń drag wọn comment section, whereas àwọn ọmọ yẹn kàn ń sọ fún un ní comment section pé ó ti wọ́n ti ń ṣọ káàkiri kó máa rí platform àwọn tèmi. Wọ́n wá sọ fún pé, look, tí o bá wá fáwọn host tó ń jà fún justice for Mohbad, wo, a máa drag yẹ kíní kan kíní kan, ṣe understand? So oníjọ́ yẹn, mi ò mọ oríjọ́ birthday mi o. Mo kàn rí pé ó ń drag àwọn èèyàn, send screenshot sí mi pé ṣe rí pé ọ̀bọ yìí ti ń drag yín, ó ń target àwọn host ni. So mo wá lọ bá pé, mo wá message ẹnu comment section yẹn pé, ọ̀gbẹ́ni, I don't know you from anywhere, why are you dragging me? Kíní kan wá ní òun drag èmi torí pé èmi ń drag Aries lòun ṣe ń drag mi. And gbogbo gbà yẹn Aries fẹ́ gbé Bankole and Smith wọlé tàlẹ́ náà fẹ́ public lawyer. Ṣé dandan ni kẹ́ first lawyer lé bàbá Mohbad ló bàbá Mohbad lórí ni? So ó wá ní ó wá mẹ́jọ birthday mi lórí platform mi jókè mo kọ́kọ́ jí láàárọ̀ ọjọ́ yẹn. Ẹni tó bá wà lórí live yẹn ní March 27, tó bá rántí, mummy jókè lè rántí. That was the first ever platform tí mo jí ní bíi 6:30 láàárọ̀ tí ẹ pé wọ́n celebrate mi. Bọ̀bọ́ yìí dẹ̀ wà ń bẹ̀, ó dẹ̀ kí mi, "Happy birthday, Làgàtà." Àwọn òpè wèrè tó drag mi ní ìjẹta àtàná yìí, ó tún kí mi happy birthday. Mo kàn wọ́n pé àwẹ̀ ó ti inú ti tán nìyẹn. Mo wá fẹ́ mọ̀ tó àwọn ọmọ success ti fẹjọ́ ẹ̀sùn mi. Mo wá fẹ́ mọ̀ pé kí ni ìdí tó fi kí mi gbà tó drag mi, kí ni ìdí tó fi drag mi, kí ni ìdí tó ti wá fi kí mi. Mo wá message ẹ pé, ah, pé kí ni mo ṣe fún yín tẹ́ fi ń drag mi? I don't know you from anywhere, kí ló ṣẹlẹ̀? Ó wá ní ṣé mo lè send number mi sóhun. Mo wá send number sí àárọ̀ ọjọ́ yẹn. Ó pè mí, it was on Friday or so. Ó pè mí, ó wá ń sọ fún mi pé òun ń drag mi torí pé èmi ń drag Aries lórí platform Lenchi. Mi ì mọ kóhun àti Lenchi ti ṣiṣẹ́ ń gbà yẹn, I don't know.
Ó yá.
Èmi ṣáà rí i pé Lenchi náà kàn change mi ni.
Ó yá, hold on. Ó yá, sọ sí ibi ó ti sọ date, kí ló fẹ́ sọ sí?
Bọ̀dá Láti, ṣe rí máa yẹn, àwọn ọmọ success wọ́n ti máa yẹn pé anti justice ní láti march. That was time tí mo fi picture tí máa yẹn send tí no ẹ ní sùúrù.
Wọ́n mọ̀ wọ́n mọ̀ bọ́ sure. God protection ní sùúrù. Wọ́n wá bá mi, àwọn mẹ́fà lọ pè mí. Ẹni tó bá wà nínú iṣẹ́ yìí, tó bá ń gbọ́ Mi ì fẹ́ dárúkọ wọn ni.
Communicate pẹ̀lú ẹ̀.
Tó bá tí bá tán láìfù mi, tó bá lè wá sókè, mi ì fẹ́ dárúkọ wọn torí mi ò gba permission lọ́wọ́ bọ̀dá láti. Wọ́n wá sure àwọn gangan gangan ló da gbogbo evidence bọ̀ yìí sí mi. Ṣé rí moment tó mọ̀ pọ́n ti da evidence mi báyìí, ó bẹ̀rẹ̀ sí lépa mi ní bọ̀dá láti. Ó lọ sí different account. Later later ló wá fúnra rẹ̀ jẹ́wọ́ fún mi pé òun lòun ní account yìí, òun lòun ní account yìí, òun lòun máa ń stage dragging fún everybody. Pé ìgbà tó drag bàbá òun lòun ṣe ah ah. Pé dẹ̀ pé gbogbo àwọn tó rúkọ wọn jáde yìí, most of them ni mo pè tí mo bá sọ, títí kan bọ̀dá Múyìwá Amẹ́ríkà, torí kan tó sọ fún mi pé family òun ni wọ́n. Mo dẹ̀ pé bàbá ń jọ yẹn, bàbá ṣe láàbúrò kankan ní London tó jẹ́ àbí Múyìwá náà? Ọ̀dẹ̀ ní irọ́ o, pé kò ṣe family àwọn o. Bọ̀dá Múyìwá, tẹ bá ń gbọ́ show yìí, ẹ já mi tí bá parọ́ pé mi ò pè yín. Tẹ sọ fún mi pé kò ṣe family yín, tẹ fi ṣàlàyé fún mi. Ibẹ̀ yẹn gangan gangan mo ti bẹ̀rẹ̀ sí ní wá ń ṣọ ṣe mọ̀ pàtí mo dẹ̀ ṣọ́ tán tí mo rí pé léyìí pé nǹkan way of pure.
Ọmọ wa bá mi, "Làgàtà will put you down. Làgàtà, ìwọ ló ń block wa." Àwọn fake account oríṣiríṣi, ọmọ máa threaten mi, wọ́n bẹ̀rẹ̀ sí ń drag mi, wọ́n drag mi. Kí ni mo ṣe? Wọ́n ní wọ́n sọ pé camera down. Mo máa ń ṣe camera. Tẹ́ bá wá sí platform mi for the first time, ẹ máa sọ mi for the first time, ẹ máa sọ mi for the first time, ẹ máa sọ̀rọ̀, ẹ máa wọ tán camera yín. Wọ́n yí mọ́ mi lọ́wọ́. Gbogbo àwọn tó ń drag mi, bọ̀bọ́ yìí ló stage wọn up fún mi, títí kan Pizu mọ̀ Pizu. Nǹkan tó fi ń drag mi lẹ́nu tó fi lọ join àwọn, torí mi ò láṣìírí kankan lọ́wọ́ ẹ̀. Mo máa gbé message ẹ jáde, nǹkan tó fà á tó fi ń drag mi. Èmi ò fẹ́ drag omi kàn fẹ́ wá clear oríṣiríṣi nǹkan ọ̀rọ̀ tẹ̀ ń pamọ́ mi.
Alright.
Pé mi mo bọ́ ṣe, èmi mo bá yín arrest.
Máa wá join wa online. Máa wá
Bí tí ń bá mi jà, ó bá mi jà bẹ́ẹ̀ láti ẹ̀ lẹ́ parí ìjà yẹn. Tí ó bá ń ṣe torí yín gan, mi ò bá bí ti sọ̀rọ̀ bọ̀. Nígbà tí bọ̀bọ̀ yìí message mi pé kí n jọ kí bóun sọ fọmọ Success ó unblock òun, kóun ti unblock ẹ̀, pé òun iṣẹ́ tóun fẹ́ ṣe fọmọ Success kóun ti ṣe. Ó wá send voice note tí ó fi set Bíntín up sí mi, ó send message sí mi. But àwọn Bíntín, bọ̀dá Láti, wọ́n drag me for 15 days. So I don't even care about Binti. I don't know you. I don't even want to have nothing to do with you.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
You understand?
Ó ti tó, ó ti tó. Jẹ́ mo join wa.
So voice note yẹn ti Tóyìn yẹn, mo kàn fẹ́ sọ̀rọ̀ sí i nítorí mo ń gbọ́ ní mo ń gbọ́ tẹ́ sórí ọmọ gọ́pẹ̀rẹ̀ sọ pé bóyá ó lọ gbowó níbì kan, owó tó fẹ́ tó send kókó fi sóúnjẹ fún mọ́mì ẹ̀ ló wá ní ìgbà tí mo bá sọ̀rọ̀ tó wá sọ fún mi fúnra rẹ̀.
Thank you for that clarification. All right.
Yes, sir. All right, all right, all right,
Thank you very much. All right.
Bọ̀dá Láti. Bọ̀dá Láti.
Hold on, hold on, jọ. Hold on, hold on, jọ.
Àdàbí àbí wọn o, àdàbí àbí, àdàbí àbí wọn o.
Out location mi fún wọn lórí platform lẹ́ǹṣì, ẹ ti understand? January máa yẹn gba nọ́mbà mi. Èmi ò chat wọn, mi ò ṣe anything, I don't do anything with them. Ṣé rí ìgbà tó máa fi wá di March tí wọ́n wá ń sọ̀rọ̀, ẹ mọ̀ pé nígbà tó gba nọ́mbà mi tẹ̀mí ti fún yẹn, ó wá send àwọn nǹkan kan sí mi, ìyẹn kọ́ tán kọ́ Prime Boy, ọ̀rọ̀ Prime Boy, àwọn anything anything. Èmi ò ṣáà kọ́ bí ara sí, mo kàn tiẹ̀ fílẹ̀ ni. So mo ṣáà wá lọ, mo wá mú fọ́tò yẹn ibi báyìí. Wọ́n wá ní pé ẹnìkan jẹ́ PS, ẹ ti understand, pé Andy ló dárúkọ ẹ̀. Andy ní PS, you are pé anti justice ni, you are for anti justice, PS, you are for anti justice. Èmi wá sọ fún wọn pé, ah, ẹni náà mà ti send kinní sí mi rí ní February. Mo ní ẹ wò ó, bọ̀dá Láti náà wá fẹ́ play ẹ̀ pápápá, ó ti sáré message mi, ẹ ti understand? Pápápá ó ti sáré message mi. Èmi wá lọ bá ọmọ Success, mo wá ní, "Ọmọ Success, jọ́ṣọ́ ọmọ ẹni ni." That was around March. February yẹn ti ń bọ́ sí towards ending. Nígbà tó di March 3, mo wá fi hàn ọmọ Success, mo ní, "Wo ẹni yìí." Mo ní, "Ṣé o mọ̀ ọ́ rí ni?" Torí ó send picture ẹ̀ sí mi nígbà yẹn from day one. Mo wá ní, "Ṣé o mọ ẹni yìí rí ni?" Ọmọ Success wá ní.
Wọ́n ní wọ́n ní ká play music. Wọ́n ní ká play music. Hold on. Ẹja orí tí ń gbóná látara. Ẹja gbọ́ music díẹ̀.
Ní ṣègede lẹ́kẹ̀ẹ́ ẹ ní ewo nídìí ẹ nílé jókòó. Tẹ́ bá fẹ́ jókòó báyìí, ẹ jókòó léṣo ní lágbára Ọlọ́run. Ẹ di tamurege jìgan ni pẹ̀lú ògo Ọlọ́run, ẹsẹ̀ yín máa yẹ̀ ni.
Onílé jọjá sáré ṣe ọmọ Success yìí.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jọ̀ọ́, ẹ fún mi ní one minute, one minute.
Mo ní coffee.
So March
You will explain tire. You will explain tire.
No evidence, evidence wà. Ṣẹ́ẹ̀rí nígbà tó di March lèmi wá lọ fi picture yẹn ran ọmọ Success. Ọmọ Success wá sọ fún mi pé this person, pé anti justice ni, ẹ ti understand? March lọmọ Success jáde síta tó sọ pé ẹni yìí pé anti justice ni. So ibo ni bọ̀dá Honourable Lagata, ibo náà ti wá sọ pé wọ́n wá bá wọn pé May náà ṣẹ̀ṣẹ̀ mọ̀ pé anti justice? Mind you, wọ́n dẹ̀ tún fi picture yìí, mo lọ fi ran talẹ́lẹ̀ Aniki. Aniki ní kì í ṣe anti justice, ẹ ti understand? Aniki ṣayà ní kì í ṣe anti justice. Mo wá láwọn èèyàn ń pè ní anti justice pé kò tiẹ̀ wá yé mi gan. Wọ́n wá ní pé kì í ṣe anti justice. Bẹ́ẹ̀ mi ṣe wá ní kò sí wàhálà nìyẹn. Mo dẹ̀ ń follow wọn, mo dẹ̀ ń tẹ̀lé wọn. Mi ì bá wọn sọ̀rọ̀ owó nígbà yẹn. Àwa náà á sọ̀rọ̀ owó àṣẹ kàkà ṣáà ránṣẹ́ justice. Wọn ò dẹ̀ bú anybody, wọn ò dẹ̀ ní kí n má lọ fún justice. Not until June tán sọ fún Prime Boy pé kó lọ fọlọ́pàá gbé ìyá Mohbad, tán ti mú ìyá Mohbad, tí mo wá jókòó, tán wá sọ fún mi pé àwọn ti lọ mú ìyá Mohbad o through petition Prime Boy. Mo wá ní kán send ẹ̀ sí mi. Bó ṣe wá send ẹ̀ sí mi nìyẹn, ẹ ti understand? Nígbà tó wá send ẹ̀ sí mi, mo wá ní, ah, ọpẹ́ o.
Ó dáa náà nísìn gbogbo ẹ̀ náà, kí la mọ̀ ní information tẹ́ ti gbélé bọ̀bọ̀ yìí lọ́wọ́ báyìí tó ti wọnú yín tán báyìí?
No, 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 èmi o, bàdá Láti, ní tèmi o, ní tèmi o, èmi ò bá rojọ́.
No, ìwọ kọ́ mo bá gbogbo àwọn tó gbowó lọ́wọ́ ẹ̀ báyìí sìn, kí la mọ̀ information tó ti gbélé lọ́wọ́ àbí?
Mohbad, bọ̀dá Láti.
Kí làmọ̀ tẹ́ ti gbélé lọ́wọ́ báyìí? Kí láà kí iṣẹ́ owó, kí ni owó tó ń fún yín yẹn? Kí ló represent? Kí ló ní kẹ́ bóun ṣe? Tó ní kẹ́ bóun kọ́lé ni, àbí kẹ́ bóun ralẹ̀, àbí kẹ́ bóun polówó oògùn? Tó ń polówó oògùn ni? Because mi ò lè gbárù owó yẹn láyéláyé.
Ń pa yín Pẹ́ fún ọ.
Mi ò lè gbà.
Ẹ káàsán sà.
Because tó bá pẹ́ mo fẹ́ gbà ni, wọ́n ti ránṣẹ́ sí mi gan, wọ́n ránṣẹ́ sí mi, wọ́n ń pe gbogbo àwọn èèyàn láti
Ó ń tógun ni.
Kẹ́míkàdì ní iná jó ṣọ́ọ̀bù
jọjọ́ èmi ni wọ́n kọ́kọ́ ń pè.
Kẹ́míkàdì ní iná jó ṣọ́ọ̀bù òun.
Tó bá yẹ mo fẹ́ gbàbọ̀dé ni.
Kẹ́míkàdì ní iná jó ṣọ́ọ̀bù òun, nǹkan tó sọ nìyẹn. Kẹ́míkàdì tó fi gba 2.5 million, ó ní iná jó ṣọ́ọ̀bù òun, nǹkan tó sọ fún màá yẹn nìyẹn. Ó ní iná ti jó ṣọ́ọ̀bù òun. Ìyẹn wá ní èló ló máa fi replace ṣọ́ọ̀bù ẹ̀? Ó wá ní any amount. Ìyẹn wá ní ṣé tó bá rí 2.5 million, ó wá ní ṣé ó máa fún un, pé ṣé ó máa gbà á? Meanwhile, ó ti wá promise ẹ̀ sẹ́yìn, ó ṣẹ̀ṣẹ̀ wá fún un ní owó yẹn recently. Ó fún lówó yẹn gan, kò tí ì lè ju 2 months. Ẹ ti understand? Kò sí. Ó dẹ̀ sọ fún mi bó ṣe fún, ó lóun fún Ó lóun fún kínní ní two point five.
Sùúrù. Ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Prime Boy, jẹ́ kí Prime Boy sọ̀rọ̀, ẹ jọ̀ọ́, ẹ ó dọ̀nà.
Ẹ káàsán sà, ẹ kọ́lẹ̀ sà. Àkọ́kọ́ kí n tẹ̀ tó sọ̀rọ̀, ẹ bá mi bẹ mummy Comfy kọ́ má bínú sí mi. Mo dẹ̀ bẹ àwọn àgbààgbà justice kọ́ má bínú tí bá ti tọmọdé bọ anything. Èmi náà mo ṣẹ̀ṣẹ̀ ń rí a lot of things nísìnyí
Ṣó tán sí? Ṣó tán sí?
tẹ́ kó ṣókùnkùn sí mi.
Ṣó tán sí? Nígbà tá à ń sọ fún ẹ pé kó farabalẹ̀, kó farabalẹ̀, ṣó tán sí?
Ẹ̀wọ̀n tí bá farabalẹ̀ náà, ó máa ti ju báyìí lọ. Mo farabalẹ̀, ẹ believe mi pé mo farabalẹ̀. Mo ò lè parọ́ fún yín, mo gbìyànjú, mo farabalẹ̀.
Ìgbà tí mò ń sọ̀rọ̀ kọfí fún ẹ lẹ́yìn tèmi àti ẹ ń sọ̀rọ̀, mi ò sọ fún ẹ pé títí ẹni woman yìí ṣe.
Ẹ mọ̀ pé èmi náà ò bá wọn jà.
No, mo sọ fún ẹ bí àbí mi ò sọ?
Mo mọ̀ pé ẹ sọ bẹ́ẹ̀ fún mi, but ìkan tí mo dẹ̀ sọ fún yín lẹ́yìn.
Mo ní títí ẹni woman yìí ń ṣe. Tó bá bú ẹ lónìí, ó máa ń ṣe títí ẹni. Mo ní kí ó bú ẹ gan, títí ẹ ló ń ṣe nǹkan tó ń ṣe yé. Mo sọ fún ẹ.
No, ẹ mọ̀ pé èmi náà kọ́ sọ fún yín pé anything tó bá jẹ́ wọ́n ń ṣe, kọ́ wá sọ fún mi ní behind ló wà òkè ju kọ́ yẹn ń gbé síta yẹn lọ. Kọ́ yẹn kan tó dùn èmi jù nínú gbogbo nǹkan tó ṣe nìyẹn. Kò ń ṣe pé àti bá mi, kò ń ṣọ̀rọ̀ tó bá mi sọ ló dùn mí, kò ń ṣe nǹkan tó sọ ló dùn mí, but public
Onílé pé mummy Kọfí o.
Olórí ẹbí ni sẹ́ẹ̀.
Pé mummy Kọfí o, onílé. Ah, a ti bẹ̀ wọ́n náà, a ti bẹ̀ wọ́n, a ti bẹ̀ wọ́n.
So Ẹnu so kò sí wàhálà mo.
Mummy Kọfí, ẹ ṣe sọ pé ọmọ yín náà fẹ́ kẹ́ dáríjì òun, ó ṣe clear sójú òun náà nígbà tí gbogbo ẹ̀ dàrú torí yánmọyànmọ, ó ló ṣe ń clear sóhun lójú.
Ẹ mọ̀ pé àwọn èèyàn ń rò bóyá èèyàn kan ń rán mi láti lọ máa pariwo.
Ìjà tẹ̀lé ń jà nìyẹn.
Kò sí anybody tó ń rán èmi o. Mo fi títóbi Ọlọ́run ọba búra, anybody ò rán mi láti wá bá anybody jà. Èmi normal normal.
Hold on, hold on, Jẹ́ kán response sọ̀rọ̀ ẹ̀ náà, jẹ́ kán response sọ̀rọ̀ ẹ̀.
Ok, mo ń gbọ̀n.
Mummy Kọfí, ẹ má bínú, mo kún sọ pé ọmọ yín ni.
Wọlé sí, mo ẹ̀ṣẹ̀ wọlé ní sìn, mo ẹ̀mí ìgbọ́n nǹkan tó sọ tẹ́lẹ̀ mọ́ ẹ̀ bí mo ṣe wọlé sílẹ̀ pé.
Ó yá, ok, ó yá, tún sọ fúnra rẹ̀, tún sọ ṣe bẹ̀rẹ̀ bó ṣe bẹ̀rẹ̀.
Mo ti bẹ̀ yín lórí platform mi, mummy kan fi ẹ̀kọ́ lẹ̀ mà. Mo dẹ̀ tún ní ó pẹ̀lú kan tí mo fi wá sí ìbàyí tó wá bẹ̀ yín, torí gbogbo nǹkan tó ṣókùnkùn, Ọlọ́run ti tàn mọ́lẹ̀ sí fún mi. So ibi tẹ́yìn gan ò sọ̀rọ̀ dé, ó ti yé mi jù bẹ́ẹ̀ lọ báyìí. So mo really appreciate wípé ẹ tiẹ̀ give up lórí mi, ẹ sì ń tẹnumọ́, even ládùúgbò bí mo ṣe tún bá yín po, ẹ tún give up. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run àtúnlé àtọ̀nà yín náà ṣe. Ẹ má bínú sí mi mọ́.
Ẹ sọ̀rọ̀.
All right, kò sí problem, it is well.
Ẹ jọ̀ọ́, ń tọrọ Ọlọ́run, ẹ fẹ́ wo pé ọmọ yín náà ni ó ti yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, gbogbo nǹkan tó bá fi ṣẹ̀yìn, ẹ bá mi wá ibì kan ní àyè yín kẹ́ bá ń forgive ẹ, ẹ ti ká lè move on. So nǹkan tí ò yé nítorí ẹ̀ tágbàlagbà bá ń pariwo.
Because Páàtì tí mummy kan fi ń kà jáde lé ní ìṣe ìkan, ah ah, báwo ni nǹkan tó tèmi kàn ń ronú pé báwo lọkùnrin kùnrin máa kọrin, máa ro chat chat, máa rojọ́ bẹ́ẹ̀, máa bẹ̀yàn, máa kíní ẹ̀ gan ló ń dùn mí. Normal normal, èmi gan mo dẹ̀ máa ń bá àlàyé yìí sọ̀rọ̀. Kò ṣe pé normal oore tẹ́ tọ̀tún ń ṣe lòsì ń ṣe, níwájú ń ṣe lẹ́yìn ń ṣe. Kò ń ṣe pé there is something different. Olódà pé àwọn èèyàn ń rí bíi pé bóyá máa.
Hold on, hold on, Prime Boy, hold on. Hello.
Hello, bro, bọ́dá láti.
Yes.
Ẹ kọ́ọ̀lẹ̀, ẹ kásùn, ẹ kalẹ̀.
Ẹ yẹ tètè ṣe pápápá.
Ẹ pé bẹ́ẹ̀ ni, ẹ ṣe rí Prime Boy kó máa farabalẹ̀ dáadáa. Ṣe rí evidence tí Prime Boy ní ṣé ẹ Mama Kofi ní Evidence ló ti rí nísìn. Kò ń ṣe apology nìkan lórí kìíní ni kó lọ ṣe fídíò padà, kó apologize, because àwọn kan tí Mama Kofi play fún yín ní ìjẹ tàbí níjọ́wọ́ tẹ̀ fi ń bẹ̀ pé kó má drag Prime Boy, ẹ jẹ́ kí Prime Boy lọ jáde kó ṣe fídíò, kó ṣe apology yẹn dáadáa.
Ó tẹ̀ tí ó ti ṣe lọ́dọ̀ ẹ̀, ó ti ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó kàn tún wá kàn.
Kó ṣe apology yẹn because ọ̀dọ̀ MFM ọ̀dọ̀ Mo gbà, ok, ọ̀dọ̀ MFM ni Mama Kofi ti rí fídíò yẹn, because kò dáa, àgbàlagbà ní Mama Kofi.
Ó ti ṣe sẹ́. Ah, ó ti ṣe.
Ẹ ṣe gan.
Ẹ bọ̀ páwọn yẹn máa fi instigate ìjà láàrin wa ni, wọ́n máa fi instigate ìjà ni.
Bẹ́ẹ̀ni, because mo fẹ́ climb látẹ̀kọ́, mi ò lè wá sókè.
Ẹ ṣé gan.
Wọ́n á fi ní kí n pè yín direct.
Ẹ ṣé gan, thank you.
Ẹ ṣe gan.
So that mommy Kofi ṣe ti wà okay ṣá? Are you okay now? Aunty Kofi, okay.
Yes, èmi ni mò ń gbọ́, mò ń gbọ́ yín, gbogbo ẹni mò ń gbọ́, mo ti ń gbọ́ yín dáadáa.
Mo ní ṣe ti bá wa dáríjì ọmọ yín, ṣe ti forgive ẹ?
Ah, bẹ́ẹ̀ ni, kò sí problem, kò sí problem.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Báwo ni màá ṣe mọ̀ pé ẹ ti dáríjì mi mà? Kí làwọn àpẹẹrẹ lẹ́yìn àmì àmì ló kàn?
Hold on.
Prime Boy, Prime Boy, ní sùúrù, Prime Boy, ní sùúrù.
Hold on, hold on. Hold on.
Ṣé o mọ̀ pé mo like ẹ? I'm telling you, mo like ẹ.
Ẹ pè padà, ẹ pè padà.
Mo mọ nǹkan tí mummy ẹ̀ màmá, mo mọ challenges tí mummy ẹ̀ màmá face. Mo fi mummy ẹ̀, mo fira mi sí ipò mummy ẹ̀ pé tó bá lọ ṣèmí ńkọ́, tí mi ò mọ anybody, owó tí mi ní nǹkan kan ṣe, Ọlọ́run náà ni mo ní. Then tí o tún wá wà fortunate táwọn èèyàn tún wá ṣúgbà ẹ, tó tún sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀ mọ́, oh ok, ìwọ máa wo bó ṣe ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, tó ń sọ̀rọ̀, ó rí pé wọ́n gan free, ó rí pé ó free. Wọ́n wá lọ kó ẹ, wọ́n wá lọ handcuff ẹ, wọ́n wá lọ handcuff ẹ, wọ́n wá kó ẹ sínú yọ́yọ́. Bí wàá ṣe bọ́tẹ́ ẹ máa ṣe fi ọwọ́ ara ẹ̀ ṣe ọ̀tá ẹ̀ ni mò ń sọ o, bó ṣe máa ṣe fi ọwọ́ tó bọ́ adìyẹ tó máa pa fún Christmas, tó máa ti robust dáadáa, wọ́n á máa mo. That guy is dangerous. Anyway, kò sí problem.
Ẹ ṣé gan.
It is well.
Ẹ ṣé gan.
Mummy, ẹ wo, ẹ̀yin lẹ ní bínú, mo really appreciate yín, ẹ ṣé gan, ẹ má bínú, ẹ má, ó yé mi mà, ẹ ṣé gan mà.
That is that about that. That is that.
Ẹ bá mi àwọn tó bá súnmọ́ mummy Bukky Jesse náà, ẹ bá mi bẹ̀ àwọn náà kó má bínú.
Sọ̀rọ̀ pé Bukky náà sọ bẹ́ẹ̀. Hello.
So kó má bínú, ó bà ní kò bàjẹ́.
Ẹ tètè sọ̀rọ̀.
Sister Comfy, ẹ jọ̀ọ́, ẹ má bínú sí Prime Boy, ẹ jọ̀ọ́, ẹ forgive ẹ. Ṣe ti ẹ̀yin Sister Comfy, you are one of my favourites. Ẹ̀yin Bọ̀dá Láti, àwọn ọmọ mi Jókè, Tẹ́ni ọmọ ológo, thank God orúkọ yóò sì lórí list tọ́ka lánàá, Olúwa ṣeun. Ẹ jọ̀ọ́, Sister Comfy, ẹ bá mi dáríjì Prime Boy. Prime Boy ṣe fídíò láàárọ̀ yìí náà tó apologize. Ẹ jọ̀ọ́, ṣe rí ẹ pẹ́ fún wa, everybody, I really appreciate you guys. Ẹ bá mi dáríjì, ṣe ti gbọ́, Sister Comfy?
Ẹ ṣé gan. All right. Hello. Hello.
Hello, uncle, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ kọ́ lẹ sọ̀rọ̀.
Sà, mo kí gbogbo ilé. Prime Boy. Hello.
Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ ṣe pápápá.
Okay, Prime Boy, nǹkan tí mi ṣáà máa sọ fún ẹni pé máa ní sùúrù gan o. Wọ́n ní tọ́mọdé bá ń gégi nígbó, àgbà ló máa mọ ibi tí igi yẹn máa wó sí o. Ṣé o mọ̀ pé BJ náà sọ ọ́njọ́ yẹn náà tó jáde fún BJ náà? So mummy Comfy, ẹ jọ̀ọ́ mà, nítorí Ọlọ́run, wọn níbẹ̀yìn lẹ́bẹ̀ yìí, àwọn ọ̀dẹ̀ níbẹ̀yìn lẹ́bẹ̀ òṣì o, ẹ má bínú sí i. Ẹ bá wa dáríjì, ṣẹ́gbọ́n ọmọdé ló ń ṣe é. Àti pé kò sẹ́ni tó lè rú ẹrù tó rù yìí tọ́rùn ò ní wọ̀. Ó máa máa misbehave ni, ṣóyè yín mà, ẹ jọ̀ọ́ mà, nítorí Ọlọ́run àti gbogbo ẹni tí Prime Boy bá ṣẹ̀.
Àti Bukky Jesse torí ó ṣe ṣó fún Bukky Jesse náà.
Ẹ jọ̀ọ́ bá wa dáríjì. Àti Bukky.
Àti Bukky Jesse.
Bọ́dà láti ẹ jẹ́ ń bẹ̀bẹ̀ díẹ̀. Lady Comfort, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, abẹ̀yìn ni, arọ̀ yín ni, abiyamọ ni yín. Inú tó yẹ kẹ́ ẹ fi bímọ, ẹ lè fi bínú sí Prime Boy. Ẹ wọlá pé tó bá jọmọ yín náà ńkọ́, abẹ̀yìn, arọ̀ yín ni. Kò sí kẹ́gbẹ́ mọ́ ta léèyàn lórí nǹkan tá a kóra wá sí. Torí Ọlọ́run, gbogbo ibi tó bá gbà tó bá fi ṣẹ̀yìn ẹ, àǹtí Bukky Jesse náà, gbogbo ibi tí Prime Boy bá gbà tó bá fi ṣẹ̀yìn, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ wọlá yí pé tó bá jọmọ yín àbábúrò yín, níbo lẹ fẹ́ tì sí? Wọ́n yàn mẹ́ni ò ní burú títí títí ká lè fẹ́ kó pàjẹ́.
Nígbà tí mò ń bá ọmọ yìí sọ, mo sọ fún un, mo ní àti tiẹ̀ ni mo ní mo mọ ọmọ mi Kọfí yìí, títí ẹ ló máa ń ṣe. Màmá yìí, títí ẹ ló máa ń ṣe, tó bá bú ẹ gan, títí ẹ ló ń ṣe. Mo sọ fún un.
Wàláì, wàláì. So ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, má bínú.
Mo ní tí màmá yẹn bá bú ẹ, tí màmá yẹn bá bú ẹ gbà, títí ẹ ló ń ṣe, ó yé.
Ga o. Fọkọ̀ bó fọkọ̀
Máa yẹn ó máa padà ṣẹ̀sín ni, wàláì, wọ́n ó padà yìnbọn mọ́bi tó wà yẹn.
Next time tó bá máa ṣe irú àwọn show bẹ́ẹ̀, máa pè mí kó tó lọ, máa gba advice.
Olórí ẹbí, ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀ gangan, ẹ jẹ́ n ṣàlàyé kan tó ṣẹlẹ̀.
Máa gba advice. Ó bá ti pè mí kó tó mí ní jẹ́ kó ṣe irú show yẹn.
Ẹ mọ̀ pé ìgbà míì mo wà, mo kàn lè wà ní life tó yẹ pé life tí mo wà ní rumour yẹn máa ti wá bá mi, so mo ń ṣe life lọ́wọ́ ọjọ́ yẹn ni.
Má máa jẹ́ kó máa Wọ́n máa ń manipulate èèyàn ni, wọ́n máa fi instigate ìjà síra wa ni. Wọ́n máa yẹ kán fún ẹ ní information tí ó wàá rí. Tó bá wá sọ tèmi náà, màá ní evidence, mo máa béèrè evidence lọ́wọ́ wọn. Tó bá sọ tèmi gan, wọ́n lè ní àbọ̀dá láti lórí péjì Mummy Coffee, Mummy Coffee bu yín. Màá ní ẹjọ́ tó bá ti bú mi, evidence dà? Tó mo mọ̀ pé Mummy Coffee ò lè bú mi. Báwo ló ṣe máa bú mi? Èmi náà ti máa ń react sí, mo learn débẹ̀ ni. Má máa sáré react sí information tó bá fún ẹ online. Má máa sáré rí ikú bí àwọn hater gan, wọ́n lè wà fún ẹ ní information online. Wọ́n ló lọ force wo bí tó gbé ẹ dé. Àwọn tí ó yẹ kó o ṣẹ̀, ó wá mú ẹ̀ṣẹ̀ wọn. Ẹ̀yẹ́ ni ó ti lọ náà. Anyway, máa pe Bukky, máa bẹ́ẹ̀ pe Bukky Jesse náà.
Ẹ bá mi bẹ̀ wọ́n, ó bá ní kò bàjẹ́, kò ń ṣẹjọ́ èmi náà, Ọlọ́run.
Ẹ ṣáà rọra, ṣáà rọra lẹ́, everybody ń pariwo fún ẹ. Ní sùúrù ní gbogbo everybody ń pariwo. Ní sùúrù, ní sùúrù.
Ẹ ṣé gan sà, ẹ ṣé sà. Ọlọ́run àtúndé àtẹ̀nà yín náà ṣe, mo really appreciate yín.
All right, that is that about that. KB.
Ẹ bàbá mi, ẹ mo fẹ́ kọrin kan fún yín kí mummy J kó bá mi gbé orin yẹn.
Kí ló dé?
Èwo la ò ní yọ̀ ẹ mọ́ tó ṣẹlẹ̀ bọ́dá láti mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní nǹkan tó ṣẹlẹ̀ látànà, because ẹ kì í dìwò yìí lánàá yẹn, ó yà mí gan lẹ́nu gbogbo nǹkan tó ń ṣe. Èmi mo pè yín lẹ́ẹ̀kan yẹn lórí fóònù, mo ti bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn lórí Prime Boy. Èmi mo pè yín lórí fóònù lẹ́ẹ̀kan yẹn. Ṣé rí ẹ, Prime Boy, máa gbọ́ mi, máa ní sùúrù, ṣó ti gbọ́? Máa ní sùúrù. O need lẹ́yìn kó o pe Mama Coffee, kó o apologize directly sí wọn, then kó o dẹ̀ pé kó tó bá ní nọ́mbà ẹ Mama Bukky Jesse, kó o pè wọn, kó apologize.
Màá fẹ́ nọ́mbà Bukky Jesse. Tó bá ní, wàá pe Bukky Jesse, wàá pè.
Kó Yes, kó pè wọn, kó apologize sí wọn directly.
Tó ready láti ṣe bí àbó Ready?
Not online.
Ah no, àdúgbò ready mi ní wá síbí èmi gan.
Tó ready láti pè wọ́n?
Ẹ jẹ́ kó dáhùn.
Mo ṣe tán, màá pè wọ́n.
Tá a bá ti ṣe tán sí, màá ṣó ní nọ́mbà Bukky àbó ní?
Mi ní nọ́mbà ọ̀hún, mi ní nọ́mbà
Màá fẹ́ nọ́mbà Bukky, kó pe Bukky.
Ẹ Yes, bọ̀dá láti kẹ́ fún kó apologize directly, kò ń ṣe pé online, then kó dẹ̀ pé
Màá fẹ́ nọ́mbà Bukky, kó pe Bukky kó tó wá ṣe show.
Kó dẹ̀ apologize, kó dẹ̀ tó bá jẹ́ show, tó bá dẹ̀ show ní show náà, kó tó so that àwọn èèyàn á lè mọ̀ pé ah, ọmọ yìí ó ti yé o, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ìsìn ní gbogbo ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ló ṣẹ̀ṣẹ̀ là sí ní ká kó gbogbo ẹ̀ lẹ̀. Bọ̀dá láti ẹ wò ẹ sí ìdìbàjẹ́ á dá fún yín o. Bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí ní kẹ́ máa ṣe lọ. Ó dùn mí pé orílẹ̀ ti kúrò bíbọ̀. Ó ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ. Ṣé rí ní gbogbo ẹ̀, ká túká, ká túká, ká kó jọ, ìdí òótọ́ lẹ wà. Ẹ má jẹ́ pa, ẹ má jẹ́ pa. Ṣé rí ká kúnlẹ̀, ká tún túká ní wípé ṣé rí gbogbo ohun tó ń lọ yìí, agbára wa kọ́ o.
Mo ló ń pariwo báyìí.
Ẹgbẹ́ wọlé ni. Ah, wọ́n á gbé yín wọlé ẹ̀ ní mọ bó ṣe ń mute.
Ẹ ọpọ ẹ ìyá Ìbàdàn, ẹ fi wọ́n lẹ̀, wọ́n lè má mọ̀. Ọpẹ́lọpẹ́ àdúrà ni o, àdúrà ló ń gbà o. Ẹ má jẹ́ n parọ́ fún yín o, àdúrà ló ń gbà gidi gan. Àdúrà yín náà ní ká dẹ̀ máa tẹra mọ́. Bọ́dá láti Ọlọ́run tẹ́ ń sìn kò ní fi yín lẹ̀. Tó bá jẹ́ Mùsùlùmí ní, ẹ double irun yín. Tẹ́ bá jẹ́ Kìrìsìtẹ́nì, ẹ Double, ẹ double mẹ́tẹ̀ẹ̀ta ní, ẹ double gbogbo ẹ̀ papọ̀, àdúrà yín gbà.
Mẹ́ta ni, mẹ́tẹ̀ẹ̀ta ni. Mẹ́tẹ̀ẹ̀ta ni.
Ṣé rí orúkọ yín tí ò jọyọ látàná yẹn? Ẹ mọ ọkọ̀ tọ́lọ́run ṣe fún yín. Ẹ má jẹ́ n parọ́ fún yín, ẹ mọ ọkọ̀.
Wọ́n ti fẹ́ kan, wọ́n ti kàn mí bọ́ yẹn kan Jésù báyìí.
Ó máa ju ó ẹ wò bọ̀dá láti, ó máa ju kọ́kọ́ Jésù lọ tí bó ṣe kan Jésù tí máa jù bẹ́ẹ̀ lọ. Wọ́n dúró de ẹlẹ́yà ọ̀tá yín.
Wọ́n wá lè dorí no, wọ́n lè kàn mí kán dorí mi kodò. Ìyẹn tí Jésù ò ṣe.
Bọ̀dá láti, eléyìí ó ń sọ̀rọ̀ ẹ̀rín.
Wọ́n kàn mí kán dorí mi kodò.
Wọ́n dúró de Ẹ máa wò, ẹ rí pé ẹ̀yin tẹ́ ẹ di justice mú gangan gan lọ target tọ́dẹ̀ ń bá wọn tọ́dẹ̀. Ẹ wo bó ṣe gbé Mama Jókè, ẹ wo wọ́n ń target yín ni. Iṣẹ́ wo ni máa yẹn ń ṣe? Ṣé bí ìlú òyìnbó làwa wà? Iṣẹ́ wo ló ń ṣe tó ń pínwó káàkiri, tó máa béèrè lọ́wọ́ ẹ̀ tó ń pínwó káàkiri?
No, owó yẹn belong to somebody. Kò lè jó òun ló lówó yẹn kó nà bẹ́ẹ̀.
Ẹ wọ́n fi ẹ bọ̀dá láti, wọ́n fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán, àwa náà mọ̀.
Àbí ìlú òyìnbó tá tẹ̀mí àti ẹ̀jọ̀ wà.
Lánàá
Ah,
Bọ́dá láti àjọ wà pẹ̀lú God protection.
kó jẹ lótò gan, kó jẹ lótò, kó jẹ Euro million, kó jẹ euro million, kò lè ná bẹ́ẹ̀.
Àjọ wà pẹ̀lú God protection àti máa yẹn lọ́dọ̀ Paparano lánàá ni. Kò lè tákù God protection, God protection pamọ́lẹ̀ ni, but ó wá sá lọ sọ́dọ̀ ọmọ mi jókè, ó lọ ń deny lọ́hùn yẹn. Ah, ah, ibo
Ṣé the same person tá à ń sọ yìí ẹ̀yìn?
Kí ló ń gborúkọ ẹ̀?
Pes.
Ps bóyá máa ń ṣe nìyẹn, tó bá ti rí pẹ́ jó, ó máa sá lọ bòmíì ni.
Ó lè wá ṣàlàyé kó wá ṣàlàyé, ó lè tó bá wà bí báyìí kó máa bọ̀ kó wá
Ìyá Ìbàdàn, ẹ̀yin náà wà ń bẹ̀ lánàá náà, ẹ̀yin náà wà ń bẹ̀.
Ó máa bẹ́ẹ̀ tí
ṣàlàyé.
Ó wá sọ pé òun fẹ́ sùn.
Paparano jẹ́yìn ò sọ̀rọ̀.
Ó wá sọ pé òun fẹ́ sùn. Ìgbà tó wá lóun fẹ́ sùn, àṣẹ ọ̀dọ̀ mama jókè ló sá lọ.
Ibẹ̀ lèmi náà ti padà rí, mo yẹ́wó lórí burúkú tó sọ pé òun fẹ́ lọ sùn.
Ok. Gbogbo tó wá ń béèrè lọ́wọ́ ẹ̀.
Ẹ máa wo owó ẹ náwó fún yẹn, owó àbùkù ní gbogbo eléyìí. Adúrú owó tó náà, owó yẹn kàn lábùkù.
Ó ní woman kan
Èmi olówó máa ń fowó ra yìí ni, owó àbùkù lòún ná sí ló ní ò ṣe gbà yìí, kò gbà yìí náà, owó àbùkù leléyìí náà.
Bọ́dá láti Bẹ́ẹ̀ ni, ó ní woman kan wá béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ pé jọ kó jọ kó má bínú o, kí ni motive ẹ̀, owó tó ń ná yẹn kò lè rọ́rọ̀ sọ, ó ń yí padà. Ó wá béèrè pé iṣẹ́ wo ló ń ṣe.
Ẹ hold on Ab, hold on, ẹjọ, hold on. Hello.
Olórí ẹbí.
Yes.
Ẹ wò, ẹ ṣáà kú iṣẹ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe ni kẹ́ máa ṣe. Prime Boy lèmi fẹ́ bá sọ̀rọ̀. Prime Boy, mọ àwọn tó máa máa sọ̀rọ̀ ọ̀rọ̀ ayé ẹ̀ fún, because tá lọ bá lọ, àbọ̀ sì ń bọ̀. Wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí, o kì í ní sùúrù. Àwọn tó tiẹ̀ wo bí tó tiẹ̀ dé.
Ó ti tẹ́.
Ẹlẹ́dàá Mohbad àti ìṣẹ̀dá ẹ̀ àti orí ẹ̀, ó sì ń jà lọ́wọ́, because èpò, àwọn èpò kankan sì wà nínú àlìkámà táṣìírí wọn sì máa tú lórí justice for Mohbad very soon. Wọn ló ti ń ṣẹlẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ dúró, ẹ múra, because àwọn kan sì máa ṣubú láàrin yín. Tẹ́ pé wọ́n ẹ sì ń bá wọn ṣe justice for Mohbad, but they were anti-justice tí wọ́n ń gbọ́ gbogbo bó ṣe ń lọ, tí wọ́n dẹ̀ ń dá yìí bọ́ náà máa tú wọn láṣìírí. Ẹlẹ́dàá àti ìṣẹ̀dá Mohbad, ó máa tú gbogbo àṣírí àwọn ọlọ́tẹ̀ tó bá wà lédè tí wọ́n bá fẹ́ jẹ́ kárí justice for Mohbad. So Prime Boy, you need to beg Bukky Jesse, then olórí ẹbí, kó o bẹ̀ wọ́n, kó ní kó má bínú, because you have done wrong with them.
Ó máa ṣe, ó ti tó, ẹ má tún fọ̀rọ̀ padà sẹ́yìn, ṣé ó ti tó? Ah, ẹ má All right.
All right.
That is that about that. Aboy.
Síbi kọfì mélòó lẹ máa ń bù bẹ́ẹ̀?
Aboy.
Latisne.
Yes, sọ̀rọ̀.
Ẹ kú ọjọ́ mẹ́ta. Oh, sorry, amadẹsire amadẹsire aláàánú o. So anyway, ṣe rí number one, ṣé ẹ ti rí difference tó wà láàrin Prime Boy pẹ̀lú Gùrẹ́sì báyìí? Quickly quickly, Yorùbá ti sọ pé tí ẹlẹ́jọ́ bá mẹjọ́ ẹ̀ lẹ́bi, ó ní kò ní pẹ́ lórí ìkúnlẹ̀. Láàárọ̀ yìí, lórí platform Mummy J, Gùrẹ́sì wá síbẹ̀ pẹ̀lú bá ṣe ń bá sọ́tó látà gbogbo ẹ̀ náà, ó ṣe ń yí wa náà, tó ṣe ń yí wa náà rèé, but Ọlọ́run máa fún létí láti gbọ́. But ẹ wo Prime Boy sìn, ó wá, ó lóun ti realize mistake òun, ó ní kẹjọ kẹbóun bẹ àwọn lágbájá, kẹbóun bẹ àwọn lágbájá. Mo fi pé gbogbo àwọn tó contribute sọ̀rọ̀ ẹ̀ látàárọ̀, they are talking positively pé okay, Prime Boy, ìwọ náà ṣe báyìí, ṣe báyìí. Ẹni tó lọ́rọ̀ ọgbọ́n tó dẹ̀ fẹ́ tẹ̀síwájú nìyẹn. Kò ń ṣe ẹni tó máa yin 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 kó tó gbọ́ ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí ohun tó ṣẹlẹ̀ yìí, everybody ló ní right láti vent anger, because tẹ́ bá wo kí ni ìdí pàtàkì tó ń fi ṣe gbogbo eléyìí lórí ọmọ tó kú yìí, 26 7, ṣé bẹ́ẹ̀ lọ́tà ọmọ yìí pọ̀ tó ni? Ìgbà tó wà láyé kò ọ̀tá pọ̀, ó tún wà nísàlẹ̀ òkú, ọ̀tá tún pọ̀ sí, because títorí ọmọ yìí, ó lóun nígbà tó kú tán, bàbá yìí ní gbòkè òun wá justice, ẹ̀ tún fẹ́ kó rí justice síbẹ̀, lẹ́ tún wọ́n nà pé ẹ̀ gbogbo ohun tó ti set fún gbogbo ẹ̀ ò ní ṣeé ṣe. Ẹ ṣáà tún bàjà, lẹ́ ń bàjà, lẹ́ ń bàjà títí wọnú títí ọjọ́ ìní yìí. Kí ni ìdí pàtàkì táwọn wọ̀nyí fi ń gbowó? Ṣé gbogbo àwọn tó gbowó yẹn, they is all disappointment. Mo yọ Mo yọ God protection yìí jáde because ẹ bá rí nínú àlàyé ẹ̀, ó ní 510 ló ń gbà, but 510 yẹn kò ń ṣe olójú kan náà.
Politics world.
Ìpele tó fi di 510 yìí ti pé ó fẹ́ tó bí ọ̀nà 10. So ẹni tó ní nǹkan ṣe nìyẹn, ó ń gather ẹ̀, ó ń gather ẹ̀, ó ń gather, ó ń gather, ó ń gather up till 510. Kálẹ̀ nǹkan náà ló gba 510 yẹn sì wáyé, wọ́n á ní pé ó fẹ́ nà ni, but ó lóun gbà á, òun gbà á jọ, ó wà ń bẹ̀ lọ́wọ́, ó wà lọ́wọ́ òun pé òun máa transfer ẹbí kíbi tí a bá ti fẹ́ kó ẹni tó ní nǹkan ṣe, ẹni tí ènìyàn tá a lè sọ pé Ọlọ́run lò fún wa láti rí òótọ́ tá à ń rí yìí nìyẹn. Ẹ má dẹ̀ tún gbàgbé o, wọ́n ní kàṣàkàṣà lẹ tí ì rí, wọ́n ní késekése ṣe kí ni wọ́n ló ń bọ̀.
Ó ń bọ̀ lọ́nà.
Ah, ah. So àti mọ ilẹ̀kẹ̀ bá já sílé, ilẹ̀kẹ̀ bá já síta.
Ìkọ́ ló máa já sí.
Àti mọ ẹni tó máa jáde lórí next. So but ní ti tèmi, ó tún máa sọ ní pé kí everybody ní àyè láti vent anger. Nígbà tó bá yá, akèrègbè ló máa ṣe ibi tó máa fokùn sí lọ́rùn ààrẹ ẹni tí a bá máa forí jì. Gbogbo wa náà làjọ máa wò pé òkè.
Ẹ bá ṣe Kó la fẹ́ gba owó fún ọmọ success, ẹ bá ṣe kọ́mọkọ́mọ.
Ó tán. Ok, ẹ jẹ́ kí n sì dúró báyìí nígbà náà.
Alright.
Ẹ ṣe.
Onílé, tí woman yìí bá ti sọ̀rọ̀ tán, kó kí ó bá ṣe tó bá lè bá wa help ọmọ success, ká lè lọ deliver ẹ̀ fún, kówó yẹn lè wúlò at once. You know what I'm saying? So ẹni ẹjọ́ ọmọ success òun là ń ṣe lọ́wọ́ lánàá kó tó di wípé tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀, àmọ́ bá yẹ switch kúrò ńbẹ̀ lẹ́yìn tó gbé show mi lọ.